نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti péjú ní ayé alálùbáríkà yìí. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí ọjọ́ gbẹ̀ndà kìyàmà. Kí Ọlọ́run ọba kí ó máa ṣe ìkàwá kún. Lẹ́yìn náà, bi'idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú àlàyé lórí àwọn ẹgbàwọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam látinú tírà al-Arba'in lil-Imam an-Nawawi rahimahullahu ta'ala. Ní ìjókòó tí ó ní, a ó bẹ̀rẹ̀ pẹ̀lú hadithi ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gbọ̀n. Wọ́n ní an Abi Sa'idin Sa'ad ibn Malikin ibn Sinan al-Khudri radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala: la darara wa la dirar. Hadithun hasanun rawahu Ibn Majah والدار قطني وغيرهما مسندا، ورواه مالك في الموطأ مرسلا عن عمرو بن يحيى عن أبيه عن النبي صلى الله عليه وسلم، فأسقط أبا سعيد، وله طرق يقوي بعضها بعضا. Abu Sa'id Sa'ad ibn Malik ibn Sinan al-Khudri, kí Ọlọ́run bá kí ó yọ́nú sí, ó gba ẹ̀gbà ọ̀rọ̀ wá látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní dájúdájú ìránṣẹ́ Ọlọ́run, kí àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá, ó sọ wípé la darara wa la dirar, la darara wa la dirar, kò sí ìnira, kò sì sí ìfi ara ní. Àwọn gbólóhùn méjì yìí, kẹ́límà méjì yìí, ó kó àwọn ìtumọ̀ tí ó pọ̀ sínú. Àwọn olùmọ̀ wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa kí ni òjíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ló gbà lérò pẹ̀lú la darara wa la dirara. Wọ́n ní àfáà onítìrà al-Muntaqa tí wọ́n fi ṣe àlàyé al-Muwatta Imam Malik, wọ́n fi ọ̀rọ̀ kan tì sí ọ̀dọ̀ ọ̀kan nínú àwọn ẹni síwájú rere tí orúkọ rẹ̀ ń jẹ́ al-Khushani nípa àlàyé lórí hadithi yìí. Ó ní ìnira dọ́rọ̀rù tàkọ́kọ́, torí pé gbólóhùn méjèèjì ìpìlẹ̀ wọn kan náà ni, la darara wa la dirar. Ó ní ad-dararu huwa Ma laka fihi manfa'atun wa ala jarika fihi madar. Ó ní ìnira, gbólóhùn tí ìnira tàkọ́kọ́ yẹn, òun ni nǹkan tí ó jẹ́ sí pé ìwọ láǹfààní nínú ẹ̀, ṣùgbọ́n alámúlétì rẹ̀ ìnira ló jẹ́ fún. Ẹni pé ẹnìkan jẹ́ àǹfààní, ẹnìkan ó sì wà nínú ìnira. Nǹkan kan ní ńlá gbé kalẹ̀ táwa ń jẹ́ àǹfààní rẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n mú létí wá látàrí pé a gbé nǹkan yẹn kalẹ̀, ara ló ní wọn. Wọ́n ní wad-dirar ma laysa laka fihi manfa'atun wa ala jarika fihi madarra. Òun ni tó jẹ́ sí pé dirar, wọ́n lóun ni tó jẹ́ sí pé ìwọ fúnra rẹ̀ ò láǹfààní gàgà tó wọ́n ní lára rẹ̀, ṣùgbọ́n alámúlétì rẹ̀ ìnira ló jẹ́ fún. Nínú ẹ̀ wọ́n ní anna ad-darara ma qasada al-insanu bihi manfa'ata nafsihi wa kana fihi dararun ala ghayrihi. Ọ̀rọ̀ tí ó jọ èyí tó síwájú yìí ń bẹnu àwọn ọ̀rọ̀ tí àwọn olùmọ̀ sọ wípé òun ni kí èèyàn ní àdìọ́kàn àti jẹ àǹfààní nǹkan kan, kó wá jẹ́ sí pé nǹkan tí èèyàn rá àǹfààní lára rẹ̀ yẹn, alámúlétí èèyàn àbẹ́lòmíì tó yàtọ̀ sí èèyàn tí èèyàn rí àǹfààní yẹn, ìnira ló jẹ́ fún un. Wa anna ad-dirar ma qasada bihi al-idrar li ghayrihi. Wọ́n ní dirar ẹlẹ́ẹ̀kejì yẹn, wọ́n lóun ní tó jẹ́ sí pé èèyàn máa máa ní ìgbàlérò àti fífi ara ní ẹlòmíì, kì í ṣe gbogbo nǹkan lè nítorí kó lè ṣàǹfààní fún, ṣùgbọ́n láti fi fi ara ní ẹlòmíì. Qasada bihi al-idrar li ghayrihi. Bákan náà, àwọn olùmọ̀ nínú àlàyé tí wọ́n ṣe nípa ìtumọ̀ darar àti dirar, wọ́n ní ó nínú ìtumọ̀ tí ó ṣe é ṣe kókó sínú, òun náà ni wípé ad-darar an yadurra ahadul jarayni bi jarihi, òun náà ni kí ọ̀kan nínú àwọn aláìmúlétì méjì kí ó fi ara ní ẹnì kejì rẹ̀. Wad-dirar an yadurra kullu wahidin minhuma bi sahibihi. Dirar òun ni kí ẹnì kíní kejì máa fi ara nira wọn, kẹ́nì kíní kejì máa fi ara nira wọn. Eléyìí àwọn àlàyé tí yóò síwájú yìí láti inú tírà al-Muntaqa. A sì rí nínú àwọn olùmọ̀ gẹ́gẹ́ bí Sheikhul Islam Ibn Uthaymin rahimahullahu ta'ala tí ó sọ wípé ad-darar òun ni nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ láì jẹ́ sí pé èèyàn ní ìgbàlérò kí ó ṣẹlẹ̀. Ìnira ni, nǹkan kan ló ní ẹlòmíì lára, tó sì jẹ́ sí pé ẹni tó ní ohun tó ní ẹlòmíì lára yẹn kò dàníyàn àti fi nǹkan yẹn ní ẹlòmíì lára. Ó wá ní almadarra, èyí tí ó wọ abẹ́ dìrọ́rù yẹn, wọ́n lọ́wọ́ ni èyí tí ó jẹ́ sí pé èèyàn máa máa fi ara ní ẹlòmíì nìyẹn. Ala kulli hal, gbogbo èyí yóò tí í ṣe òjíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ó kọ̀ fún wa wípé kí a fi ká máa jẹ àǹfààní nǹkan kan kára sì máa ní ẹlòmíì, ìmà àmàmà àdàníyàn pé afẹ́ farani tàbí àdàníyàn pé afẹ́ farani, la darar wala dirar. Ìyẹn ni pé èèyàn ní sọ wípé nkúkú ní àníyàn, kódà gan èèyàn lè máa wípé ara ní ẹlòmíì. Eléyìí bàtà àwọn olùmọ́fi ní ad-dararu yurfa, ìnira á gbé kúrò, á ó gbé ìnira kúrò lópin ìgbà tá a bá ti rí pé ìnira wà fún ẹnìkan látàrí nǹkan tó ń ti àtàrà ẹnìkejì ṣẹlẹ̀, ìnira yẹn á ó ṣe kíni, á ó gbé kúrò. Wọ́n ní Al-Imam Ibn Uthaymeen wọ́n ní lápèjúwe bí kí èèyàn ní alábàágbé alámúlétì tí ó ní igi tí ó máa ń fún igi náà ní omi lójoojúmọ́. Omi tí ó ń fún igi yìí, A máa sàn wọ ọ̀dọ̀ alámúlétì rẹ̀, a sì máa ba nǹkan jẹ́ fún. Ṣùgbọ́n ẹni tí ó ń fún, tí ó ń da omi sí igi nítorí kí igi náà kó má bàa kú, kó lè yè, kò mọ̀ wípé omi tó ń dà yẹn a máa sàn lọ sọ́dọ̀ alámúlétì, a sì máa ba nǹkan jẹ́. Àfáàní eléyìí ni wọ́n ń pè ní dọ́rọ̀, torí pé ẹni tí ìnira yẹn ti àtọ̀dọ̀ rẹ̀ ṣẹlẹ̀ kò mọ̀ pé kíni, kò mọ̀ pé ìnira náà ń ṣẹlẹ̀. Wọ́n ní àpèjúwe ẹlẹ́ẹ̀kejì òun ni kó jẹ́ sí pé kí ẹ ní alámúlétì lápèjúwe tó jẹ́ sí pé kò sí ìgbọ́ra ẹni yé láàrin èèyàn àti alámúlétì rẹ̀ yẹn, kí èèyàn wá sọ wípé la af'alanna bihi ma yadurruhu, máa sì ṣe nǹkan tí ó fara ní, kí èèyàn wá lọ wá bí irú àwọn engine, bóyá generator àbí nǹkankan téèyàn ó tàn, téèyàn ó gbé sára ògiri ilé rẹ̀ tí ó máa pariwo, tí ó sì máa mì gànà. Eléyìí ni wọ́n pè ní almadar. Eléyìí ni wọ́n pè ní almadar. Eléyìí ni al-idrar nínú àlàyé Sheikhul Islam Ibn Uthaymin rahimahullahu ta'ala. Òun ni nǹkan téèyàn máa mà, ìyẹn ni pé ṣe mọ̀ pé ẹni tó ń ṣe ara lè máa ní òun náà, ṣùgbọ́n nítorí pé àníyàn rẹ̀ ni àti fi ara ní ẹlòmíì yẹn, òun ò ní gbọ́ nira, òun ò ní gbọ́ nira, torí pé in tó wà lọ́kàn tiẹ̀ ni pé òun máa máa ṣe ni. So kò bọ́ wọn lójijì, wọ́n ti múra ní pé ariwo yìí mi náà fara dáná, ṣùgbọ́n eléyìí wọn kò ní sùn tiẹ̀. So àìró oorun sùn tẹ́lẹ̀ wọn ní dùnú tiẹ̀, so kò ní jẹ́ kó wọn gbọ́ ìnira yẹn. Eléyìí ẹ̀sìn kọ̀ fún wa. Eléyìí ló wà tó jẹ́ sí pé hadithi ìpìlẹ̀ kan tó ní agbára ni, tí ó sì wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúwábù fiqh nínú ẹ̀sìn, pàápàá jùlọ nínú tó ní láti ṣe pẹ̀lú al-muamalat, nínú kátà kára. Hadithi qaida ni tí àwọn olùmọ̀ fiqh tó yẹ sí pé wọn ò lè ṣe kí wọ́n mọ̀ mẹ́nubà nígbà tí wọ́n bá ń ṣe àlàyé nípa àwọn ìdájọ́ tó ní láti ṣe pẹ̀lú kátàkárà àti ìfi nǹkan dígò, bákan náà àti nǹkan tó ní láti ṣe pẹ̀lú ọkọ àti aya, ìfẹ́ rẹ ẹni àti ìbára ẹni gbé. Eré ló fà á tó fi jẹ́ sí pé tí ọkùnrin tó bá fi àléébù pamọ́ fóbìnrin tó tan obìnrin náà, kóbìnrin náà lè fẹ́. Ṣe mọ̀ pé àwọn kẹ́kẹ́ bẹ tó jẹ́ sí pé bó tilẹ̀ wù ká súnmọ́ra wa tó nígbà tí a ní àníyàn àti fẹ́ra wa, àwọn kẹ́kẹ́ bẹ tó jẹ́ sí pé nígbà tá a bá fẹ́ra wa tán ká tó mọ̀ nípa ara wa. Àwọn tó bá jẹ́ àyè tí èèyàn bá fi wọ́n pamọ́, tó bá padà wá hàn sí obìnrin tàbó padà wá hàn sọ́kìnrin, irú ọkìnrin bẹ́ẹ̀ yóò ní ẹ̀tọ́ àti kọ irú obìnrin bẹ́ẹ̀ sílẹ̀, gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé irú obìnrin bẹ́ẹ̀ yóò ní ẹ̀tọ́ àti yà pẹ̀lú irú ọkìnrin bẹ́ẹ̀, tó bá jẹ́ sí pé n tó fi pamọ́ fún in tó jẹ́ sí pé èèyàn lè bá ẹni tó bá nírú nǹkan bẹ́ẹ̀ lára gbé ghaliban, lọ́pọ̀lọpọ̀ gbà. Eléyìí ló fà tí àwọn olùmọ́fi ní qaida yìí ó wọ inú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó wọnú wọ̀síyà. Lápèjúwe, kí èèyàn kó wò pé ọjọ́ orí òun, òun ti pẹ́ láyé, ogbó ti dé, òun sì kó dúkìá jọ, ṣùgbọ́n náà àdánwò tọ́lọ̀ ń ṣe fún òun ni pé àwọn ọmọ òun kò sí èyí tí ó gbọ́rọ̀ sóhun lẹ́nu, àbáwọn àyàwó òun lápèjúwe, nígbà tí ogbó dé bá tán, bóyá wọ́n kánjú pé bàbá yìí ò ní kú ní káwọn náà rí dúkìá yìí jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí wu ìwà pé tó bá kú kó kú, wàhálà rẹ̀ ti pọ̀ jù. Ó sì ti rí bẹ́ẹ̀ lára wọn, òun náà wá ní èmi náà sì fìyà jẹ yín. Nígbà tí Àsìkò tó di pé ogbó ti dé, ó ti rí ẹ̀hún, yóò wá pe lọ́ọ̀yà rẹ̀, yóò wá ní sórí gbogbo dúkìá mi pátá, mo wílẹ̀, mo bọ́ ajá. Báwọn òpònú ṣe máa ń ṣe ní èbó, àwọn èbó, èyàn ó kó gbogbo dúkìá rẹ̀, yóò sì bùn olóńgbò. Ẹni tí wọ́n bá sì fi sọ olóńgbò, òun ó sì fún ní nǹkan jẹ pé olóńgbò tí wá jẹ́ adúrú dúkìá yìí, yóò sì gbé fólóńgbò. Ní tí ń ṣẹlẹ̀ ní àbájá àbọ̀bọ̀, torí pé kìí ṣe pé ó jábọ́ òun fúnra rẹ̀ jábọ́ láti sánmọ̀, ẹnìkan ló bí o. Ẹni tó bí o, ó lè jẹ́ sí pé kìí ṣe òun nìkan ló bí. Tó bá sì ṣe òun nìkan náà ló bí, ó sá lẹ̀bi, ó lára. Táwọn tí wọ́n bí ò bá sí láyé má, àwọn ẹnìkan ni wọ́n bí àwọn tí wọ́n bí, yóò sá mọ̀ pé fámìlì mi làwọn eléyìí. Ó láwọn alábàágbé nínú àwọn ọmọ èèyàn, ṣùgbọ́n yóò kó dúkìá kò fọlọ́ngbò. Àbí kéèyàn wò pé dúkìá yìí, òun pín sí méjì, òun ṣe wọ̀síyà pẹ̀lú ìdajì lápèjúwe, àbó pín sí mẹ́ta, ó sì kó dá méjì nínú mẹ́ta, ó fi ṣe wọ̀síyà, ó fi dá kan lẹ̀. Eléyìí ìnira ń bẹ ń bẹ fún ta ni? Fáwọn tí wọ́n jogún. Wọ́n ní nínú irú ìṣesí yìí, ad-dararu yurfa, ajẹ́sí pé ó gbà lérò láti fi ara ní àwọn tí wọ́n jogún nìyẹn. Àbí ẹni tí ó ń pọ̀ka kú lọ́wọ́ tó wá kọ ìyàwó rẹ̀ nítorí kí ìyàwó náà má bàa ṣe kíni, kó má bàa jogún. So á wo àwọn qara'in tó rọ kiri ká kíkọ obìnrin náà sílẹ̀ lásìkò yẹn, tí a bá rí wípé èròǹgbà fífi ogún dùn obìnrin yẹn ń bẹ nínú ẹ̀, tòun ti kó kọ́ kó tó kú yẹn, á fún obìnrin yẹn ní kíni, á fún ológun, á fún obìnrin bẹ́ẹ̀, á fún ní ogún. Bákan náà nínú wọn ní mata thabata ad-darar wajaba raf'uhu, lópin ìgbà tó bá ti dájú pé ìfi ara ni ó wà nínú nǹkan kan tẹ́nìkan ṣe ságbọn ẹlòmíì, ó ran àyàn kí a ṣe kí ni, ká gbé ìnira náà kú. Wa mata thabata al-idrar wajaba raf'uhu ma'a uqubati qasidi al-idrar. Àti pé gbogbo àti a bá ti rí pé tó bá ti rinlẹ̀ wípé ẹnìkan ó máa máa fi ara ní ẹlòmíì, ìnira yẹn ó di dandan ká gbé kúrò fẹ́ni tí wọ́n ń fara ní. Bákan náà ó di dandan kí á fi ìyà jẹ ẹni tó máa máa fi ara ní ẹlòmíì. Bí lásìkò jàhílíyà lápèjúwe, wọ́n á máa kọ obìnrin. Tí wọ́n bá kọ obìnrin, kò sí òǹkà fún iye ìgbà tí èèyàn lè kọ obìnrin lásìkò jàhílíyà. Tó bá kọ obìnrin, tí ìdá rẹ̀ bá ti fẹ́ tán, tó bá kú bí ọ̀la kí ìdá rẹ̀ pé, yóò ní òun ti dá ọ padà. Ṣe mọ̀ pé obìnrin tó wà nínú ìdá, ìyàwó ẹni tó kọ́lẹ̀ náà sì ní dìsín. Ilé lọ́wọ́ jẹ́ sí pé haramu ni kí èèyàn máa ránṣẹ́ sí obìnrin tọkọ rẹ̀ kọ́lẹ̀ tí ìdá rẹ̀ ò tí tán, torí pé ó sì wà lábẹ́ dhimma ọkùnrin yẹn dìsín. Ó dìgbà tí ìdá rẹ̀ bá tán. So tí ìdá rẹ̀ bá kọ̀ láti ó tán, tó bá lóhun ti dá padà, obìnrin náà kò rọ́gbọ́n dá sọ́rọ̀ ara rẹ̀, àyàfi tí ó bá ṣe kúrò lókù. So lásìkò jàhílíyà wọn máa ṣe bẹ́ẹ̀. Tí yẹn bá kọ obìnrin sílẹ̀, lásìkò ìdá rẹ̀ bá ti fẹ́ tó, yóò lóhun dá padà. Sẹ́ni pé ńgbà tó ti dá padà, ó ti di ìyàwó rẹ̀. Tó bá ti dá padà, tó bá dọ̀la, ó dá padà lónìí, yóò kọ́lẹ̀ lọ́la, yóò tún bẹ̀rẹ̀ sí ka ìdá mi. Tí ìdá tó bẹ̀rẹ̀ sí ka yẹn bá ti fẹ́ tán, yóò tún dá padà. Tó bá dá padà, yóò tún kọ́lẹ̀. Kò wá ní jẹ́ ìyàwó, kò sì ní jẹ́ ẹni tá a ti kọ̀ sílẹ̀. Kó tó di pé ẹ̀sìn Islam wá fi ìjánu sí at-talaqu marratan, fa imsakun bi ma'rufin aw tasrihun bi ihsan. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, ìkọ̀ obìnrin sílẹ̀ méjì ni. Ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn tó bá ti kọ́ lẹ́ẹ̀mejì yẹn, fa imsakun bi ma'ruf, ìsídà kó o jókòó pẹ̀lú rẹ̀ pẹ̀lú dáadáa, torí pé ẹyọ̀kan náà ló kù.
Aw tasrihun bi ihsan. Tó wá sì mọ̀ pé o lè jókòó pẹ̀lú rẹ̀ má fara ní, kọ́ọ́lẹ̀ pẹ̀lú dáadáa. Sọ Ọlọ́run ọba ọba àlekíọ́lá òun ló fi ìjánu sí kíkọ obìnrin sílẹ̀ yàtọ̀ sí irú ètò tó wà lásìkò jahiliya. Àwọn olùmọ̀ ṣe àwọn istinbatat, wọ́n yọ àwọn àǹfààní nínú hadithi yìí. Wọ́n ní alákọ̀ọ́kọ́, wọ́n ní qaida tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ fiqh ètí à ń sọ láti ẹ̀kan yẹn wípé anna ad-darara yuzal wa yanbani ala dhalika kathirun min abwab al-fiqh karradd bil-ayb. Òun náà ni pé ìnira, a ó gbé ìnira kúrò lópin ìgbà tó bá ti rìnlẹ̀ ní pípé ẹnìkan máa máa fara ní ẹlòmíì nínú sharia ìsìn Islam, á gbé ìnira yẹn kúrò fún ẹni tí a fara ní. Nínú ẹ̀ òun náà ni ar-raddu bil-ayb, òun ni kéèyàn ta nǹkan tó lálẹ́bù lára fún ẹlòmíì. Sẹ́yìnsì àmà èèyàn ṣe tí wọ́n pè ní tadlis, èèyàn fi àléébù pamọ́, èèyàn fi àléébù pamọ́. Ẹni tó rajà kò mọ̀ pé àléébù yẹn ń bẹ lára ẹni tí a tà fún. Irú ẹni bẹ́ẹ̀ tó bá padà lọ discover ìntàfipamọ́ tó jẹ́ defect lára ìntàtà fún yẹn nínú ṣẹ̀ríà, ó lẹ́tọ̀ọ́ àti dá nǹkan yẹn padà fún, ó sì lẹ́tọ̀ọ́ ká kó gbowó rẹ̀. Bákan náà, nínú àǹfààní tó wà nínú hadithi náà ni wípé man'u tasarrufi fi milki al-insani bima yata'adda dararuhu ila al-ghayri ala ghayri al-wajhi al-mu'tad. Èyí sọ wípé ṣe bí èmi ni mo ní nǹkan mi, torí pé lápèjúwe ń sìn kíyàn ní rédíò lápèjúwe, ilé tó wọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀ ayé, rédíò ní ìsìnkú sọ pé ṣe bí rédíò mi ni. Ìgbà tó jẹ́ rédíò rẹ ni, kìí ṣe ìwọ nìkan ló ń gbé àdúgbò. Àsìkò tí wọ́n fẹ́ gbọ́ rédíò yẹn, kódà kò bá jẹ́ Kùránì ló ń gbọ́, kò bá jẹ́ wáàsí ló ń gbọ́, ìwọ lè máa gbádùn gbígbọ́ lásìkò yẹn, kó sì máa ní ẹlòmíì lára lásìkò yẹn. So ẹ̀sìn Islam kọ̀ kéèyàn máa lo èyí tó jẹ́ sí pé èèyàn lèèyàn ní nílò tí ó kó ìfi ara ní ẹlòmíì sínú. Lóòótọ́ ìwọ ló ní, ṣùgbọ́n lílò èyí tó níyẹn kò gbọ́dọ̀ kó ìfara ní ẹlòmíì sínú. Bákan náà nínú rẹ̀, annahyu anil mujazati bi akthari min al-mithl, ipe inú hadithi náà ìkọ̀fúnni ń bẹ láti máa san ẹ̀san pẹ̀lú tó ju in tí wọ́n fi ṣe wá lọ. Nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam gbà fún wa ipe tí wọ́n bá ṣe nǹkan fún wa, káwa náà ṣe òdiwọ̀n tí wọ́n ṣe fún wa rọ́pò. Ṣùgbọ́n ẹ̀sìn Islam tó wá ṣe wá lójú kòkòrò lórí wípé ká ṣe àmójúkúrò, òun ló fi ṣe kíni, òun ló fi dáa jùlọ. Bákan náà, a ó rí wípé nínú hadithi náà, Ọlọ́run ọba ọba àríkíọlá, àwọn nǹkan tí ó fi pa àwọn ẹrú rẹ̀ láṣẹ, àwọn náà ni àwọn ohun tó jẹ́ sí pé dáadáa wà fún wọn nínú ẹ̀ nípa ẹ̀sìn wọn àti nípa ìsẹ̀mí wọn. Gbogbo ohun tí ẹ̀sìn Islam bá sì kọ̀ fún wa, aburú ń bẹ nínú ẹ̀ fún wa ni nípa ẹ̀sìn wa àti ìsẹ̀mí wa. Ẹ̀sìn Islam ò sì pa wá láṣẹ pẹ̀lú nǹkan kan tí ìnira ń bẹ ń bẹ fún wa. Eléyìí ló fà á tí ó fi jẹ́ sí pé a gbé kúrò fún aláàárẹ̀ fífi omi tútù ṣe ìmára.
Torí pé ìnira ṣe kí ni? Ìnira ń bẹ́ẹ̀ fún. Bákan náà, ẹni tí ó jẹ wá lówó, ṣẹ̀ríà kọ̀ fún wa ká béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ rẹ̀ lásìkò tá a mọ̀ wípé ń bẹ nínú ìṣesí tí kò ní lè san owó náà. Aríran rí inú àtòdì rẹ̀ pé láyé tẹ́ bá gbé ìbọn sí orí rẹ̀, abẹ́ dá ọ̀bẹ dé lọ́rùn, ẹ̀yà kópa ni. Irú ìṣesí bẹ́ẹ̀, ẹ̀sìn Islam kọ̀ fún wa. Mu'sir ni wọ́n pè yẹn, títí tí ó fi di àsìkò tí yóò ní ẹ̀tọ́ kí á ròyìn rẹ̀ pẹ̀lú almusir al-isa fanadhiratun ila maisara, pé ẹ lọ́ wọn lára di àsìkò tí sísan gbèsè ó rọrùn fún wa. Eléyìí yàtọ̀ sí ètò rìbá. Ètò rìbá, ẹwúrú Nàìjíríà nísìn, nǹkan tí Nàìjíríà ti yá láti IMF láti gbà tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀ di 2011, kò tí ju bí 40 $48 billion lọ. Ṣùgbọ́n àti èyí $48 billion san as at 2011, gbèsè tó sì wà lórí Nàìjíríà was over 200 and something billion dollars látàrí owó èlé. Ètò ẹ̀sìn Islam yàtọ̀ sí yẹn. Mo yọ ní ₦50, ó san lọ́la, ilẹ̀ ọ̀la mọ́ òrí san tọ̀ ₦10 gùn. Ilẹ̀ ọ̀tún la mọ́ òrí san ₦10 gùn. Yóò àdí pé owó tó ń lé yẹn lè yóò máa sáré àti san, kìí ṣe ojú owó má. Ìtàwọn ẹnìkan sì ń jẹnu àwọn ojú ojú oòrùn bẹ́ẹ̀, wọ́n á sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn di ẹrú capitalism. Ètò tẹ̀sí Islam ni wípé ẹni tó wá láti yá owó, ṣebí kò ní ni, kò ní ni inú bá tó fi wá yá, kò wá yẹ ká tó wá di ẹrù lé lórí, kò yẹ ká tó di ẹrù lé lórí. Kódà tí ò bá ní, wọ́n ní ká lọ lára títí dásìkò tí ó fi ṣe kíni, tí ó fi ní. Ṣùgbọ́n ẹni tí ó yáwó yẹn tàbí tí a yá lówó yẹn náà, kìí ṣe pé ẹ̀sìn Islam ṣe ní haramu fẹ́ni tó yáyàn lówó láti má béèrè lọ́wọ́ rẹ̀ láti fi ní lára òun náà àfílẹ̀ a ṣe tamatul, ǹjẹ́ wọ́n pè ní al-mumatala, a ṣe ní haramu fún wọn náà. Ó ní ó sì ń wọ́ ẹsẹ̀ nílẹ̀ láti san owó olówó, eléyìí náà haramu. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n máa ṣẹ̀rí àgbà ká ṣe mùlázàmà rẹ̀, ìyẹn ni pé ká má jẹ́ orí mímú nítorí pé àmọ̀pó ṣe kíni, àmọ̀pó ní. Ṣùgbọ́n ẹni tí ò ní, ẹ̀sìn Islam kọ̀ fún wa pé ká fara ní, torí pé àmọ̀ arínà rí àmọ̀ pé kò ní tó lè fi san. Àti àwọn ọlọ́kan òjọ̀kan nínú àwọn ọ̀nà tí ṣẹ̀ríà ẹ̀sìn Islam tó lò láti fi gbé ìnira kúrò fún àwọn mùsùlùmí lásìkò tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá bára wọn nínú ìṣesí ìnira. Ìmọ̀ ìṣesí kan ló mú wọn kó sínú ìnira ni, àbí èèyàn kan ló ń ṣokùnfà ìnira ni. Gbogbo eléyìí, ṣẹ̀ríà ìsìn Islam kò ṣe kíni, kò gbá láyè. Eléyìí ni díẹ̀ nínú àwọn àlàyé tí àwọn olùmọ̀ ṣe.